Òkìkí ọlá o, òkìkí ọlá o, mo ní ó máa gbẹ̀sẹ̀ lọ́kọ̀ọ̀kan mọ́ táyé ń wárí fún o. Habib Badmus, mo lóògùn ọdún o, wèrè olórin, mo ní wàhálà nation, mo ní bẹ́ẹ̀ náà ní òkú ọdún o, òkú yèédún o, ọmọ ńlá lọ́ọ̀mí o, mo ní bí wọn náà ni mo ń ké sí o. Mo ní ìpínlẹ̀ ológójì akíkanjú gbára nílẹ̀ kò dìde o, ọmọ ọlọ́dún tí sọ́ọ̀dún o, lẹ́ orí rẹ̀ àfiré lẹ́sẹ̀dá rẹ̀ àfiré. Mo ní bó bá wọ Olúgbọ́n kò jíire lò tó lé o. Ó ní bó bá wà fẹ̀rẹ̀mọ̀jọ̀ kò jíire nísàlẹ̀ o. Mo ní bí Habib Òkìkí Ọlá Badmus, mo ní bí Portable bá ṣàtìjì ire àbùṣe mọ̀ bùṣe o. Mo ní wèrè olórin, mo ní ṣebí wọn náà ni mo ń ké sí wàhálà wàhálà wàhálà. Mo ní bẹ́ẹ̀ náà ni o, mo ní bó bá ṣàtìjì ire mo làbùṣe mọ́ bù.